Ọ̀rọ̀ tá a bá ń sọ nípa ìfura talẹ́ òní, ó lọ sọ́dọ̀ àwọn aládàátọ́, single mother. A pilẹ̀ a ti pilẹ̀ ẹ̀ náà, a gbọ́dọ̀ mọ tẹ̀síwájú lórí ẹ̀, torí pé ìyá wa tó ń dọ́mọ tọ́ kì í ṣe pé ó wù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé àṣìṣe ni wọ́n ṣe lọ́dọ̀ ọkọ wọn, ò mọ̀ọ́mọ̀, wọ́n sì ṣetán àti tún àṣe àtúnṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ìwà ọwọ́ wọn kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá sí, kò sí bá ṣe ṣe bòlò tí ò ní rùngbẹ́, wọn ò lè jáwọ́ ńbẹ̀. Ṣùgbọ́n o, àwọn aládàátọ́ làládàátọ́ ń jẹ́. Obìnrin tí ó ń dọ́mọtọ́, bóyá ọkọ ẹ̀ ti lọ jẹ́ pé Olódùmarè, táwọn ọmọ wa wà ń sàkáání ẹ̀, aládàátọ́ náà ni. Ẹ̀yin ìyá wa single mother, Ọlọ́run dá àwọn ọmọ náà sí. Gbogbo tó bá sọ yín da aládàátọ́, àdúrà tá a gbà ní pé ẹ jèrè àwọn ọmọ yín. Àsìkò ìwọlé iléèwé àwọn ọmọ la wà yìí, àsìkò ìwọlé wọn la wà yìí o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ wọ́n máa rìn dọ̀tí, ẹ má jẹ́ wọ́n rìn dọ̀tí. Ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pè wọ́n jókòó, ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé nǹkan oní nǹkan ní mímú kò dáa, kàn mọ́ sojú kòkòrò, torí ibi pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ lọmọ tí ń bẹ̀rẹ̀ olè. Ẹ fún wọn lóúnjẹ o, ẹ jẹ́ kí wọ́n ó jẹun, torí wọn lẹ ṣe ń ṣiṣẹ́ o. Aṣọ ẹbí rírà lásìkò yìí, ẹ má dínkù gbèsè jíjẹ lórí aṣọ ẹbí. Télọ̀ ẹ ra àǹkárá 5,000, ẹ fi 30,000 rán, kò mọ̀ ń ṣàsìkò yìí. Ẹ má jẹ́ ká máa lé àwọn ọmọ ìkú òǹléèwé, kán má bàa kẹ́gbẹ́kẹ́gbẹ́ tí wọ́n bá ti lé wọn kúrò níléèwé. Ẹ má jẹ́ wọ́n wà nílé ńgbà táwọn ẹgbẹ́ wọn bá wà níléèwé. Ẹ fún wọn lóúnjẹ lásìkò, nítorí ojú kòkòrò ni o, kán má bàa sojú kòkòrò sí oúnjẹ àwọn ọmọ iléèwé bíi tiwọn. Ọlọ́run ràn yín lọ́wọ́ o, àmín.